Pẹ̀lú ọpẹ́ sí Ọlọ́run fún ìgbésí ayé tó dáa tí bàbá wa, bàbá bàbá wa, Pa Samuel Ige Ọ̀ṣúnràyí lò lókè èèpẹ̀. Ọjọ́ Ẹtì, ọjọ́ 12 oṣù kínní ọdún yìí nìkú wọlé wẹ́rẹ́ láì kànlẹ̀kùn tó mú bàbá onínúure rọ̀rùn àrèmábọ̀. Pa Samuel Ige Ọ̀ṣúnràyí sùn lẹ́ni ọdún 95. Ètò òsìnkú lọ báyìí. Ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 12 oṣù kẹfà ọdún yìí ní ìsìn àkànṣe orin yóò wáyé fún olóògbé àti títẹ́ òkú ní tẹ́ ẹ̀yẹ sílé rẹ̀ tó wà ní nọ́mbà 48, Olóńdé Area, Olómi Academy, Ìbàdàn, láago 4 ìrọ̀lẹ́. Ọjọ́ Wednesday, ọjọ́ 13 oṣù kẹfà ọdún yìí láta òkú kán ó dìlú Ayédè Èkìtì láago 8 òwúrọ̀. A ó tún tẹ́ òkú ní tẹ́ ẹ̀yẹ sí ààfin Aláàfọ̀n, Ìlàfọ̀n Compound, Ìlàfọ̀n Èkìtì láago 4 ìrọ̀lẹ́. Ọjọ́ Thursday, ọjọ́ 14 oṣù kẹfà ọdún yìí ní ìsìn alẹ́ onígbàgbọ́ yóò wáyé fún olóògbé ní ilé rẹ̀ tó wà ní Ọlọ́runṣògo Street, Ayédè Èkìtì láago 4 ìrọ̀lẹ́. Ọjọ́ Friday, ọjọ́ 15 oṣù kẹfà ọdún yìí ní ìsìn ìkẹyìn yóò wáyé fún olóògbé ní St Peter's Anglican Church, Ayédè Èkìtì. Eruku fún eruku ni yóò tẹ̀lé ní ìtẹ́ ìjọ náà tó wà nílùú Ayédè Èkìtì. Ká tó túra ká gbàlejò àwọn àlejò tó wá bá wa ṣẹ̀yẹ ìkẹyìn fún bàbá wa ní pápá àṣeré Ayédè Grammar School, Ayédè Èkìtì. Pa Samuel Ige Ọ̀ṣúnràyí, a fẹ́ ọ, ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù wá lọ. Sùn re o. Olùkéde, àwọn ọmọ àti ọmọ ọmọ.
Through the storm, through the night, lead me on to the light. Take my hand, precious Lord, lead me home.
Ní ọjọ́ 21 oṣù karùn-ún ọdún 1934 ní ìdílé bàbá wa olóògbé Michael Ọ̀ṣúnràyí àti màmá wa olóògbé Mọ̀lẹ́bí Ọ̀ṣúnràyí gba àlejò ẹ̀jẹ̀ ọ̀run, tọmọ ọ̀hún sì ń ké wẹ́n wẹ́n wẹ́n. Nígbà tó di ọjọ́ kẹjọ tó délé ayé ni wọ́n fún ọmọ ọ̀hún lórúkọ tí wọ́n ní yóò máa jẹ́ Samuel Ige Ọ̀ṣúnràyí.
Ìyá ọlọ́mọ.
Kú ayọ̀, kú ewu.
Bàbá ọlọ́mọ, mo kí ẹ.
Kú ayọ̀, kú ewu.
Bàbá ọlọ́mọ, mo kí ẹ.
Kú ayọ̀, kú ewu.
Tẹbí tará rojú lùmọ̀.
A kú ayọ̀ ọmọ tuntun. Ọmọ tuntun jòjòló ẹlẹ́jẹ̀ tútù, you are welcome.
Bàbá tó bí Samuel Ige Ọ̀ṣúnràyí jẹ́ ògbójú ọdẹ, àgbẹ̀, wọ́n sì tún máa ń pa ọwọ́ dà wẹ́rẹ́wẹ́rẹ́ pẹ̀lú ewé àtegbò. Bákan náà ni ìyá wọn jẹ́ amọ̀kòkò àfikòkò dára ní ilẹ̀ Mẹ̀ṣọ́ Èkìtì. Ọmọ kékeré ọjọ́ náà bẹ̀rẹ̀ sí ní rá. Nígbà tó tó àkókò láti bẹ̀rẹ̀ iléèwé, wọ́n fi sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ St Peter's Anglican School, Ayédè Èkìtì, ìyẹn ní ọdún 1941. Bó tilẹ̀ jẹ́ pé ètò ẹ̀kọ́ náà kò rọrùn fún un pẹ̀lú bó ṣe jẹ́ wípé ilé olórogún ló ti jáde wá, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ó parí ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ lọ́dún 1950. Àmọ́ kó tó parí, bó ṣe kù díẹ̀ kó jókòó fún ìdánwò àṣekágbá ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí ní ìjàmbá kan bẹ́ sọ̀dẹ̀ wọn tó sì ṣe bẹ́ẹ̀ mú ọwọ́ tó ń bọ́ ẹbí yìí lọ sí ọ̀run alákejì. Bàbá tó bí Samuel Ìgè Ọ̀ṣúnràyí, Olóyè Michael Ọ̀ṣúnràyí, ó dára alẹ̀ lọ́jọ́ 13 oṣù kẹjọ ọdún 1950.
Ìwọ̀n tó lè ṣe àwa tó kù ká múra. Abẹ́gbọ́ àwa ló kù ká múra. Afárá yóò dá àwa ló kù ká múra. Ẹni tó kú tó wá fọmọ rere sílẹ̀ sáyé ló yẹ ká kíkú oríire.
Torí pé wọn ò kú àkúrú bí iṣu ni. Màsún olùfẹ́ kó sì bá sí mi. Orí lè aya olùgbàlà rẹ̀. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Súré súré súré. A ó pàdé létí odò. Tẹ̀sẹ̀ áńgẹ́lì ti tẹ̀. Tó mọ́ gàrà bí kírísítálì. Lẹ́bàá ọ̀dọ̀ olùgbàlà. A ó pàdé létí odò. Odò dídán, odò dídán náà. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò. Tí ń ṣàn lẹ́bàá ìtẹ́ náà. Ojú mi rọmọdé, ojú mi ràgbàlagbà o. Ní ojú mi rọmọdé, ojú mi ràgbàlagbà o.
Lẹ́yìn ètò ìsìnkú bàbá wọn, kò kú bí Samuel Ige Ọ̀ṣúnràyí yóò ṣe tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ẹ̀. Lọ̀rọ̀ bá di àlátájábálá inú ajá ní gbé. Pẹ̀lú ìwé ẹ̀rí oníwèé mẹ́fà tí wọ́n ń pè ní Standard 6 certificate, arákùnrin Samuel Ige Ọ̀ṣúnràyí ó mọ̀ fi lu Ayédè Èkìtì sílẹ̀. Ó tẹ ọkọ̀ létí lọ sílùú Òṣogbo, ìyẹn lọ́dún 1951, láti lọ wá iṣẹ́ akọ̀wé èyí táwọn olóyìnbó ń pè ní clerical job. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí nílùú Òṣogbo. Nígbà tó di ọdún 1952, ẹ̀gbọ́n rẹ̀ James Ọ̀ṣúnràyí ránṣẹ́ pé láti máa bọ̀ wá bá gbé, ìyẹn nílùú Àkúrẹ́. Nígbà tó dé ìlú Àkúrẹ́, kò kú kí là á mú ṣe. Èyí ló mú kọ́ iṣẹ́ amúnidára tí wọ́n ń pè ní tailoring. Ó sì kọ́ iṣẹ́ yìí fún ọdún kan àtoṣù 6 kó tó di wípé ẹ̀gbọ́n rẹ̀ míì, olóyè Joseph Sunday Ọ̀ṣúnràyí, tí wọ́n padà jẹ́ Aláfọ̀n tìláfọ̀n lọ́dún 1986 sí ọdún 1996. Olóyè Joseph Sunday Ọ̀ṣúnràyí ránṣẹ́ pé wípé kó máa bọ̀ sílùú Ìkàrẹ́, ìyẹn nípínlẹ̀ Ondo, láti wá máa bá wọn gbé. Èyí ló mú Samuel Ige Ọ̀ṣúnràyí tún di ará Ìkàrẹ́ Àkókó. Ìlú Ìkàrẹ́ òun ló ti kọ́ nípa iṣẹ́ ayàwòrán tí wọ́n ń pè ní photography fún ọdún 2 gbáko lábẹ́ ìtọ́ni Mèsà Àjàyí àti Ọrẹ Ajé Jíngọ̀. Ọdún 1955 ó ní wọ́n gba ìyọ̀ǹda láti dá dúró gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ onífọ́tò. Ọdún 1955 yìí gan-an ó ní ìjọba ìwọ̀ oòrùn ilẹ̀ yìí, Western Region of Nigeria, ó ní wọ́n fi ìpè síta wípé gbogbo ẹni tó bá ní ìwé ẹ̀rí oníwèé mẹ́fà lọ́wọ́ kí wọ́n wá forúkọ sílẹ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ lábẹ́ ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nígbà náà. Àsìkò yìí gan ni ọ̀gbẹ́ni Samuel Ige Ọ̀ṣúnràyí nílò owó láti ra ẹ̀rọ ayàwòrán tí wọ́n ń pè ní kámẹ́rà tí wọ́n fi bẹ̀rẹ̀ iṣẹ́ fọ́tò eléyìí tí wọ́n ti jìyà fún. Ni wọ́n bá fi orúkọ sílẹ̀. Sí ìyàlẹ́nu, ìjọba bá gbà wọ́n, wọ́n sì ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní Àjọwà Àkókó ní abẹ́ ẹkùn Oǹdó tí wọ́n ń pè ní Ondo Province.
Ẹ jẹ́ ká múra sí iṣẹ́ wa. Ẹ jẹ́ ká múra sí iṣẹ́ wa. Síṣẹ́ o, síṣẹ́ o, síṣẹ́ o, síṣẹ́ o. Ara mi gbọ́ sétí o, ó tọ́ o, Ká múra, iṣẹ́ la fi ń dẹni gíga. Múra ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká múra sí iṣẹ́ o. Ẹ jẹ́ ká múra sí iṣẹ́ wa. Ṣiṣẹ́ o, ṣiṣẹ́ o, ṣiṣẹ́ o, ṣiṣẹ́ o, ara mi gbọ́ sétí o, ó tọ́ ká wa múra, iṣẹ́ la fi ń dẹni gíga o, múra ọ̀rẹ́ mi.
Ọ̀gbẹ́ni Samuel Ìgè Ọ̀ṣúnràyí kò rẹpẹtí. Lẹ́yìn ọdún 2 tó ti ṣiṣẹ́ olùkọ́ ni wọ́n bá tún tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ wọn. Wọ́n wọlé sí All Saints Teachers College, Ùsì Èkìtì, láti kọ́ ẹ̀kọ́ nípa iṣẹ́ olùkọ́ lẹ́kùnrẹ́rẹ́, ìyẹn teacher training. Lẹ́yìn ọdún 2 tí wọ́n ti kẹ́kọ̀ọ́ ni wọ́n bá kẹ́kọ̀ọ́ jáde. Ìjọba sì gbé wọn lọ sí Christ Anglican School, Arárọ̀mí, Iye Arigidi Àkókó, lábẹ́ ètò ẹ̀kọ́ ẹ̀ka ti Ìkàrẹ́ Àkókó láàrin ọdún 1960 sí ọdún 1961. Bí wọ́n ṣe ń ṣiṣẹ́ olùkọ́ ni wọ́n ṣiṣẹ́ fọ́tò tí wọ́n kọ́ pẹ̀lú ìfẹ́ tí wọ́n ní sí iṣẹ́ Olúwa. Wọ́n tún ṣiṣẹ́ nínú ọgbà àjàrà gẹ́gẹ́ bí akọrin. Ìgbà tó yá, ìjọ Ọlọ́run gbé wọn lọ sí ìjọ St Stephen Anglican Church, Ìkàrẹ́ Àkókó, láàrin ọdún 1962 sí ọdún 1964 gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ atẹ́dùrù. Inú ìjọ yìí ni wọ́n wà tí wọ́n ti dẹjú mú obìnrin rere tí wọ́n fi ṣe aya, ìyẹn ọmọ ọbabìnrin Felicia Ọmọ́táyọ̀ Ẹlẹ́gbẹ́lẹ́yẹ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti ìdẹ́jú wo ìwà ẹni, ìjọ Ọlọ́run so wọ́n pọ̀ o gẹ́gẹ́ bí tọkọtaya, ìyẹn lọ́dún 1962.
Àkì gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa ṣe ẹ̀yẹ, gbogbo ẹ̀yin tẹ́ wá síbi ìgbéyàwó alárinrin, a ó tún pé yín padà tóṣù 9 bá pé. Ẹ wá bá wa kó tayọ̀, kẹ́ wá bá wa kó tọ́pẹ́, kẹ́ wá bá wa kó kan ìdè àti táyé.
Ìgbéyàwó ọjọ́ náà ni Ọlọ́run fi ìbùkún Ọ̀ṣúnràyí ó jẹ́ bàbá tó fẹ́ràn àwọn ọmọ, bẹ́ẹ̀ ni kò gba wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n mẹ̀tọ́, wọ́n mẹ̀tò, bẹ́ẹ̀ ni wọ́n níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Túnwẹ̀ Pa Samuel Ìgè Ọ̀ṣúnràyí kò rẹpẹ̀tì nínú ìkẹ́kọ̀ọ́kẹ́kọ̀ọ́. Wọ́n tún tẹ̀síwájú wọ ilé ẹ̀kọ́ AC Teachers Training College, Ẹ̀pẹ̀mì Àkókó, láàrin ọdún 1965 sí ọdún 1966 láti kẹ́kọ̀ọ́ gboyè olùkọ́ onípò kejì. Lẹ́yìn ìkẹ́kọ̀ọ́ gboyè yìí, wọ́n ṣiṣẹ́ olùkọ́ ní Ìgbìmọ̀ Èkìtì ní ọdún 1967. Ní ọdún 1968 lè ṣẹ́gbẹ́ wọn lọ sí St Paul Anglican, Ìsàn Èkìtì, gẹ́gẹ́ bí olùkọ́ akọ́ni ní dùrù. Iṣẹ́ tó gbé wọn lọ sí St Peter's Primary School, Àyédè Èkìtì, ìyẹn lọ́dún 1970 láti lọ gba ipò ọ̀gbẹ́ni JT Àìná tó jẹ́ àgbà tẹ́dùrù níbẹ̀, táwọn sì ti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ ní University College Ìbàdàn nígbà náà. Nígbà tó di ọdún 1971, Pa Samuel Ìgè Ọ̀ṣúnràyí fi ìlú Ayédè Èkìtì sílẹ̀, wọ́n wá sílùú Ìbàdàn fún ìmúgbòrò iṣẹ́ olùkọ́ àti iṣẹ́ ayàwòrán tí wọ́n ń ṣe. Ọgbà bí wọ́n ṣe débàdàn ó ní wọ́n gbà wọ́n síṣẹ́ nílé ìwé Methodist Secondary Modern Commercial School, èyí tó wà lélẹ́kùrọ́ nìbàdàn, gẹ́gẹ́ bí olùkọ́ ìmọ̀ nípa geography tóun ti atẹ́dùrù láàrin ọdún 1971 sí 1981. Láàrin ìgbà náà ni wọ́n tún kẹ́kọ̀ọ́ gboyè ACP, ìyẹn jẹ́ ìwé ẹ̀rí diploma láti ilẹ̀ Gẹ̀ẹ́sì, London Diploma, láti jẹ́ kí ìwé ẹ̀rí wọn gbé pẹ́ẹ́lí sí i, ìyẹn láàrin ọdún 1982 sí 1983. Bí wọ́n ṣe parí báyìí, wọn ò jẹ́ òtútù rárá ni wọ́n bá tún wọlé sílé ẹ̀kọ́ gíga yunifásitì tìbàdàn láti kẹ́kọ̀ọ́ gboyè olùkọ́ onípò kínní. Alàgbà Samuel Ìgè Ọ̀ṣúnràyí ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ní àwọn iléèwé yìí: iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti Wesley College Practice School, Elékùrọ́ ńbàdàn ní ọdún 1982. Bákan náà ní Nawarudeen Ayédáadé Primary School, Elékùrọ́ Ìbàdàn Lọ́dún 1983. Wọ́n ṣiṣẹ́ ní ọdún 1984 ní Islamic Primary School, Ilé Apẹ̀rin. Ọdún 1985 ni wọ́n ṣiṣẹ́ ní Ọ̀yápidán Primary School lólómi Academy. Public Day School Òbọ̀mọjẹ́ ńbàdàn láàrin ọdún 1986 sí ọdún 1988 ni wọ́n ṣiṣẹ́ ńbẹ̀. Chief Agbájé Memorial Primary School, Ayẹyẹ ńbàdàn láàrin ọdún 1988 sí ọdún 1990 ni wọ́n jẹ́ ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí. Ní gbogbo ọjọ́ ayé wọn gẹ́gẹ́ bí olùgbé Ìbàdàn, Alàgbà Samuel Ìgè Ọ̀ṣúnràyí jẹ́ ọmọ ìjọ ti Cathedral St David lábẹ́ dáọ́sìsì Gúúsù Ìbàdàn tí ṣe ẹ̀ka Anglican, ìyẹn Kúdẹ̀tì ńbàdàn, níbi tí wọ́n ti jẹ́ ọmọ ẹgbẹ́ akọrin àti ọ̀kan lára àwọn atẹ́dùrú ìjọ náà títí di ìgbà tí ogbó ń dé. Bákan náà ni wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ akọrin ìjọ náà eléyìí tó ti pẹ́ jùlọ látàrí bí wọ́n ṣe jẹ́ ọmọ ẹgbẹ́ náà fún bí 50 ọdún, tí wọ́n sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ akọrin gbogbogbò fún ìjọ Anglican Communion àti ọmọ ẹgbẹ́ àjùmọ̀ká Bíbélì.
Oníṣẹ́ jíṣẹ́ ọ̀lẹ wàsùn ó ń ṣe bí ọba.
Oníṣẹ́ ṣiṣẹ́, oníṣẹ́ ṣiṣẹ́, ọ̀lẹ máa sùn ó ń ṣe bí ọba.
Oníṣẹ́ ṣiṣẹ́ ọ̀lẹ wàsùn ó ń ṣe bí ọba.
Oníṣẹ́ ṣiṣẹ́, oníṣẹ́ ṣiṣẹ́, ọ̀lẹ máa sùn ó ń ṣe bí ọba.
Òṣìṣẹ́ jí láago 6 bọ̀ ó.
Ọ̀lẹ jí láago 12.
Òṣìṣẹ́ jí láago 6 bọ̀ ó.
Ọ̀lẹ jí láago 12.
Títí kúta ikú ó.
Ta ló máa sọ ọ̀rẹ́ ọ̀lẹ?
Títí kúta ikú ó.
Ta ló máa sọ ọ̀rẹ́ ọ̀lẹ? Oníṣẹ́ ń ṣiṣẹ́, oníṣẹ́ ń ṣiṣẹ́, ọ̀lẹ máa sùn ó ń ṣe bí ọba.
Bí èèyàn bá ṣiṣẹ́ títí, á ní ọjọ́ kan ìsinmi. Ní ọdún 1990 ní ìjọba yọ̀ǹda Pa Samuel Ìgè Ọ̀ṣúnràyí láti lọ sinmi lẹ́yìn ọdún 35 tí wọ́n ti ṣiṣẹ́ ọba tọkàntọkàn. Àmọ́ ṣá o, látàrí ìfẹ́ tí alàgbà Samuel Ìgè Ọ̀ṣúnràyí tí wọ́n ní sí iṣẹ́ olùkọ́, èyí ló mú wọn jẹ́ ìpè àwọn iléèwé aládàáni tí wọ́n mọyì ẹ̀bùn àti ìfẹ́ tí Pa Samuel Ìgè Ọ̀ṣúnràyí tí wọ́n ní fún iṣẹ́ olùkọ́ ni wọ́n bá tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá iléèwé aládàáni bíi iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Children Home School tó wà ní Mọ̀lété láàrin ọdún 1990 sí ọdún 1991, Ọmọ Ayọ̀ Nursery and Primary School, Fẹ́lẹ́lẹ̀ Raps láàrin ọdún 1991 sí ọdún 1992. Bákan náà ni wọ́n ṣiṣẹ́ níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ El Shaddai Nursery and Primary School, Onírèké ńbàdàn, eléyìí tí mọ̀mọ́ wa Lady Evangelist Dr. Rachel Olúbọ́lá Ààrẹ ni láàrin ọdún 1993 sí ọdún 1994. Wọ́n tún ṣiṣẹ́ ní Junior Varsity Nursery and Primary School, Ìbàdàn láàrin ọdún 1994 sí ọdún 1998, Vine Day Nursery and Primary School, Mọ̀lété ńbàdàn, ọdún 1999 sí ọdún 2001 òní wọ́n ṣiṣẹ́ ń bẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní bó o lóò dàgbà tó o lóògbó, bó pẹ́ títí ara yóò béèrè. Nígbà tó di ọdún 2001 tí ara ti fẹ́ máa dára àgbà ní alàgbà Samuel Ìgè Ọ̀ṣúnràyí ni wọ́n bá fẹ̀yìntì pátápátá lẹ́nu iṣẹ́ olùkọ́ láti jẹ ìgbádùn ohun gbogbo tí wọ́n ti fi òwúrọ̀ ọjọ́ ayé wọn ṣe. Alàgbà Samuel Ìgè Ọ̀ṣúnràyí jẹ́ akọ̀wé ẹgbẹ́ ọmọ ìlú Ayédè, Ayédè Progressive Union, ẹ̀ka tìbàdàn fún nǹkan bí 50 ọdún. Alàgbà Ọ̀ṣúnràyí jẹ́ àpẹẹrẹ àlàáfíà, olùfọkànsìn tòótọ́, olùfẹ́ ọmọlàkejì tí àwọn aládùúgbò àti alábàágbé wọn tí wọ́n ń bu ọlá fún púpọ̀ púpọ̀. Ní ọjọ́ Ẹtì, ọjọ́ 12 oṣù kínní ọdún 2018 ní kòwé kan ké tí kòwé ọ̀hún kọ̀ láti ha. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà gbogbo ènìyàn pé irú kí leléyìí. Ní nǹkan bíi aago 5:30 ọ̀rọ̀lẹ́ nìkú wọlé yẹ́ láì kanlẹ̀kùn.
Alàgbà Samuel Ìgè Ọ̀ṣúnàyí òun ló mú lọ lẹ́ni ọdún 95, 85 years.
When my way groweth drear, precious Lord, linger near. When my life is almost gone, hear my cry, hear my call, hold my hand lest I fall. Take my hand, precious Lord, lead me on. Precious Lord, take my hand, lead me on, let me stand. I am tired, I am weak, I am worn. Through the storm, through the night, lead me on to the light. Take my hand, precious Lord, lead me home. When my work is all done and my race here is run, let me see by the light thou hast shown that fair city so bright where the Lamb is the light. Take my hand, precious Lord, lead me on. Precious Lord, take my hand, lead me on, let me stand. I am tired, I am weak, I am worn. Through the storm, through the night, lead me on to the light. Take my hand, precious Lord, lead me home.
Pa Samuel Ìgè Ọ̀ṣúnràyí, Abíọ́dún Ọ̀ṣúnràyí sọ wípé o ṣé o.
Bàbá ní jígí, ìyá ní wúrà, bàbá ní jígí. Ìjọ ìyá kú ní wúrà ọlá bàjẹ́. Ìjọ bàbá kú ní jígí ẹni wọmi. Ìjọ ìyá kú ní wúrà ọlá bàjẹ́. Ìjọ bàbá kú ní jígí ẹni wọmi. Ìyá ní wúrà, bàbá ní jígí. Ìyá ní wúrà, bàbá ní jígí. Ìjọ ìyá bá kú ní wúrà ọlá bàjẹ́. Ìjọ bàbá kú ní jígí ẹni wọmi. Ìjọ ìyá kú ní wúrà ọlá bàjẹ́ o. Ìjọ bàbá kú ní jígí ẹni wọmi.
Olúwafẹ́mi Ọ̀ṣúnràyí sọ wípé ọ̀run rè rẹ o.
Òwúrọ̀ ọjọ́ àjíǹde tara tọkàn yóò pàdé ẹkún kánú ohun ìrora yóò dópin. Ọkàn tó kánú nísìnyí tó sì ń gbàdúrà kíkan yóò bú sórin ayọ̀ lọ́jọ́ àjíǹde.
Olúbùnmi Ọ̀ṣúnràyí ó sunkúnsunkún, ojúlóhùn ò ránṣẹ́.
Lówùrọ̀ àjíǹde tara tọkàn ni yóò pàdé o. Lówùrọ̀ àjíǹde tara tọkàn ni yóò farahàn níwájú ọ̀gá ògo.
Lówùrọ̀ àjíǹde, tara tọkàn ni yóò pàdé o. Lówùrọ̀ àjíǹde, tara tọkàn ni yóò farahàn níwájú ọ̀gá ògo làjùlé ọ̀run, níwájú ọ̀gá ògo làjùlé ọ̀run.
Olúwatóbá Ọ̀ṣúnràyí sọ wípé ó dìgbò ṣe.
Lówùrọ̀ àjíǹde, tara tọkàn ni yóò pàdé o. Lówùrọ̀ àjíǹde, tara tọkàn ni yóò farahàn níwájú ọ̀gá ògo làjùlé ọ̀run, níwájú ọ̀gá ògo làjùlé ọ̀run.
Ayọ̀délé Ọ̀ṣúnràyí ó ń dárò bàbá rẹ̀ tó relé ogbó.
Ojúmọ́ irọ́ ni o.
Ojúmọ́ irọ́ ni o.
Ojúmọ́ irọ́ ni o.
Ojúmọ́ irọ́ ni o.
Gbogbo ayé ń sọ. Òjò lásán ló ba májẹ̀mú àkọ́kọ́ jẹ́. Òjò lásán ló ba májẹ̀mú àkọ́kọ́ jẹ́. Ọjọ́ táráyé ń ṣeun gbogbo gẹ́gẹ́ bó ti yé wọn ni. Ohun ojú rí ẹnu ò lè sọ. Ohun ojú rí ẹnu ò lè sọ. Ǹbá ní kó má jọkùn kó má má jẹ kóló. Ìgbà tó ò tiẹ̀ jọkùn láyé, tó ò jẹ kóló ayé, kí ló fẹ́ fẹ́ kóló ọ̀run ṣe o. Ojúmọ́ irọ́ ni o. Ojúmọ́ irọ́ ni o.
Ayọ̀délé Ọ̀ṣúnràyí ó ń dárò bàbá rẹ̀ tó relé ogbó.
Ojúmọ́ irọ́ ni o.
Ojúmọ́ irọ́ ni o.
Ojúmọ́ irọ́ ni o.
Ojúmọ́ irọ́ ni o.
Gbogbo ayé ń sọ. Òjò lásán ló ba májẹ̀mú àkọ́kọ́ jẹ́. Òjò lásán ló ba májẹ̀mú àkọ́kọ́ jẹ́. Ọjọ́ táráyé ń ṣeun gbogbo gẹ́gẹ́ bó ti yé wọn ni. Ohun ojú rí ẹnu ò lè sọ. Ohun ojú rí ẹnu ò lè sọ. Ǹbá ní kó má jọkùn kó má má jẹ kóló. Ìgbà tó ò tiẹ̀ jọkùn láyé, tó ò jẹ kóló ayé, kí ló fẹ́ fẹ́ kóló ọ̀run ṣe o. Ojúmọ́ irọ́ ni o. Ojúmọ́ irọ́ ni o. Àwọn ọmọ ń sọ
wípé bàbá àwọn.
Àwọn ọmọ ń sọ
wípé bàbá àwọn.
Sunday Ọ̀ṣúnràyí ó ń fojoojúmọ́ sunkún wípé bàbá kan tó bí òun ó ti dára alẹ̀.
Jerusalem tọ̀run, orin mi ìlú mi, ilé mi bí n bá kú, ẹkùn ìbùkún mi, ibi ayọ̀ nígbà wo ni èmi ò rojú rẹ? Ibi ayọ̀ nígbà wo ni èmi ò rojú rẹ? Kàrìrà lọ́run ló dojú. Kò yẹ ká fàyè yìí ṣàrímọ́. Kàrìrà lọ́run ló dájú. Kò má yẹ ká fàyè yìí ṣòpin. Kí lópin ẹ̀dá ọmọ Ádámọ̀ tó fárígá tó ló ń fẹ́ lé ayé bá? Kí ló má fi ṣe pàṣípàrọ̀ rẹ̀ lọ́run nígbà tó níṣẹ́ bá dé o?
Folúṣọ́ Ọ̀ṣúnràyí ń ṣe lédè lẹ́yìn rẹ̀ lójoojúmọ́.
Dorí kodò òjòjò mi ṣe ewébẹ̀ ọjà, ọ̀rọ̀ dùn rawọ́ lókè, òṣùpá bomi lójú rètérètè, a sọ̀rọ̀ débi ìwárìrì, omi bọ́ lójú àwa.
Sùn re o.
Adéwálé Ọ̀ṣúnràyí ó sunkúnsunkún ojúlówó ò ránṣẹ́.
Dádì mi máa sinmi lọ́kàn àyà Jésù.
Máa sinmi lọ.
Máa sinmi láyà olùgbàlà rẹ̀.
Bàbá mi.
Títí títí dọjọ́ àjíǹde. Máa sinmi láyà Jésù Kristi ọba wa títí láì.
Torí dídùn
Dídùn nírántí olódodo. Bàbá mi. Dádì mi máa sinmi lọ́kàn àyà Jésù. Máa sinmi lọ. Máa sinmi láyà olùgbàlà rẹ̀. Lọ́jọ́ àjíǹde. Títí títí dọjọ́ àjíǹde. Máa sinmi láyà Jésù Kristi ọba wa títí láì. Bàbá mi wẹ̀yìn wò kú ọlọ́mọ kì í sùn o. Dádì mi máa sinmi lọ́kàn àyà Jésù. Máa sinmi lọ. Máa sinmi láyà olùgbàlà rẹ̀. Bàbá o. Títí títí dọjọ́ àjíǹde. Dádì. Máa sinmi láyà Jésù Kristi ọba wa títí láì. Máa sùn láyà olùgbàlà rẹ títí dọjọ́ àjíǹde bàbá mi, ó dàárọ̀ o. Dádì mi máa sinmi lọ́kàn àyà Jésù. Máa sinmi lọ. Máa sinmi láyà olùgbàlà rẹ̀. Bàbá mi. Títí títí dọjọ́ àjíǹde. Máa sinmi láyà Jésù Kristi ọba wa títí láì. Good night. Dádì mi máa sinmi lọ́kàn àyà Jésù. Máa sinmi láyà olùgbàlà rẹ̀. Títí títí dọjọ́ àjíǹde. Máa sinmi láyà Jésù Kristi ọba wa.
Ọpẹ́yẹmí Ọ̀ṣúnràyí ó ní bẹ́ẹ̀ni bá ń jọni, bẹ́ẹ̀ èèyàn bá ń jọ̀ọ̀yàn, ó tún dọjọ́ àjíǹde.
Ṣó ti wá tọ́nà rèé o? Ṣó ti wá parí náà nìyẹn ni? Ṣó ti wá tọ́nà rèé o? Jíjí tí mo jí lọ́gànjọ́ òru, ọ̀run funfun lẹ́lẹ́, òṣùpá tọmọlẹ̀ pẹ̀láwọn ìràwọ̀. Igi oko doríkodò, jòjò mi ṣe wébẹ̀ ọjà. Kẹ́kẹ́ parére. Ṣàdédé ni mo ríràwọ̀ kan tó já. Òṣùpá ń bomi lójú reterete. Kò sẹ́ni tó gbọ́ ṣíṣí ilẹ̀kùn. Ikú wọlé òdìgbére o. Ó dàrin nako. Òdìgbére o. Ó dàrin nako. Ó tún di bẹ́ni bá ń jọ níbẹ̀ nìyàn bá ń jọ nìyàn. Ó dàrin nako, ó dojú àlá ká tó ríra.
Ìmọ̀yọ̀sọ́lá Adétòrò lórúkọ media professional sísọ wípé ó dìgbà o. Alàgbà Samuel Ìgè Ọ̀ṣúnràyí, ó dìgbà o.
Ìjà dópin, ogun sì tán, olùgbàlà jagun mọ́lú. Orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Gbogbo ipá ní kú sí ló, ṣùgbọ́n Kristi fògùn rẹ̀ ká. Ayé ẹ̀ ó yí ó ayọ̀, hallelujah. Ọjọ́ mẹ́ta náà ti kọjá tó jíǹde kúrò nínú kú. Ẹ fògo fún Ọlọ́run wa, hallelujah.
Kẹ́kọ̀ọ́ wọn ní Methodist Elékùrọ́ ní 1974 sí 77. Bí bàbá jẹ́ ẹni tí ó tí kò yẹ ká sọ lákò yìí, ṣùgbọ́n gbọ́ já pé bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn, kò sí nǹkan táwọn ẹ̀dá lè ṣe. Ó sọ gẹ́gẹ́ pé wọ́n ti kọ́ mi rí, ṣùgbọ́n nínú àwọn olùkọ́ tí wọ́n kọ́ mi lẹ́kọ̀ọ́, mo rí i pé yàtọ̀ fún pé wọ́n kọ́ mi, mo tún ti mú wọn lọ́rẹ̀ẹ́, torí pé tí wọ́n bá ń kọ́ tí ọba tí ò tó, nígbà bá tó yí ọ ni wọ́n ó tó kúrò lọ́dọ̀ rẹ̀. Nípa ti Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ láti lè máa ṣe, láti máa kọrin. Wọ́n nífẹ̀ẹ́ sórin kíkọ púpọ̀. Wọ́n gbìyànjú láti jẹ́ kí ó jẹ́ pé gbọ́dọ̀ school gbà yẹn kò sí bí a ṣe máa ń kẹ́kọ̀ọ́ yẹn lọ títí, ṣùgbọ́n wọ́n fi òye yé wa pé a tún lè máa tẹ organ, nítorí pé wọ́n kọ́ wa pé ibi tá a gbé lè tẹ organ, wọ́n fi bẹ̀ hàn wá gbà yẹn. So àwọn náà jẹ́ ọ̀kan nínú àwọn ṣe pé wọ́n máa ń tẹ dùrù. Mr.
Fádàrẹ, àwọn ni wọ́n jọ máa ń jọ ń ṣe àwàdà tí àbọ̀ mọ̀ pé bàbá fọ́tò, torí pé bá ṣe ń bọ̀ sí assembly, kíní fọ́tò wọn yẹn yóò ṣe kíni o, yóò wà lẹ́gbẹ̀ẹ́ wọn ni. Wọn ì sábà gbé kámẹ́rà yẹn sílẹ̀, wọn ó pa mẹ́gbẹ̀ẹ́, wọn ó fi kọ́ èjìká wọn. Ẹ bàbá Fádàrẹ wọn sọ pé bàbá fọ́tò, àwọn máa sọ pé ara ṣẹ́ táwọn ti kọ́ náà ni, àwọn ò sì lè fi sílẹ̀ ńgbà yẹn. Mo mọ̀ gẹ́gẹ́ bí olùkọ́ mi, torí pé ẹ̀kọ́ wù mí kọ́, mo ti dàgbà díẹ̀. Mo jẹ́ ọmọ 27 years ni mí, ṣùgbọ́n oore ọ̀fẹ́ tí wọ́n fún mi ni pé tí n bá lè béèrè question kan lórí àwọn kí wọ́n kọ́ wa, wọ́n ó fi gbogbo, wọ́n ó fara balẹ̀ láti lè pé wọ́n fi yé mi tí tó fi yé mi. Yàtọ̀ fún yẹn, wọ́n tún fún mi lóore ọ̀fẹ́ láti wá máa bá wọn lé, torí mo tún wọn lé wọn tí wọ́n ó tún fi yé mi dáadáa. Nígbà tí mo wọlé ìwé tí mo mọ̀ gẹ́gẹ́ bí olùkọ́, mo jẹ́ ọmọ ọdún 27 gbà yẹn, torí pé inú ilé ẹ̀kọ́ ńgbà náà kò sẹ́ni tí ó dàgbà tó mi. Ìwé ló wù mí kà tí mo fi wá. Wọ́n wá ń wo ibi tí n bá ti béèrè ìbéèrè kan lórí subject tí ń kọ́ wa ńgbà yẹn, wọ́n ó rí pé wọ́n tẹ́ mi lọ́rùn tí wọ́n tí ìgbà tí ọ̀bà tí ì yé mi, wọ́n ó tún pé ń padà wá débi pé mo tún mọ́lé wọn, mo máa lọ bá wọn lé. Èyí fún mi lóore ọ̀fẹ́ láti nígbà tí mo dé iléèwé gíga ní modern school lọ, àwọn subject wọn ó fún mi lóore ọ̀fẹ́ láti ṣe kí ni o, láti jẹ́ kó yé mi gan. Wọ́n ti kọ́ mi kọjá modern school nígbà tí mo wà modern school, so wọ́n ràn mí lọ́gbà wà gbọ́ kọ́lẹ́jì. Torí ìdí èyí, àwọn olùkọ́ tó ṣe pé èèyàn ò lè gba, ọmọ ò lè gbàgbé wọn fún pàtìrì tí wọ́n kó nípa ètò ẹ̀kọ́, nípa ètò ẹ̀kọ́ tèmi gangan gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ wọn. Kí Ọlọ́run dákun kó fi ọ̀run kẹ́ wọn.
But I felt so sad that day because I don't even expect such a message that day. But I was with Wale that we are just discussing about him that he was in the hospital. So tá a ṣe wọ́n pé okay, tí Wale sọ pé òun fẹ́ lọ rí wọn. Well, about an hour later, I got a message from Abuja. I got a call from Abuja that Daddy is dead. In fact, it's very, very, very sad. I was very, very, I'm not happy that day. I'm not happy. But we give thanks to Almighty God because there's something you can do. God give it and He take it. That is a very, very kind and lovely father. In fact, those people that knew us together, they can't even know that it's not the one that even my biological daddy, because the way he treated all of us is as if he's the one that give birth to all of us. He's very, very caring and lovely father.
He is a loving man. He love everybody. Even if any teacher is very hardworking, our daddy we like to work with him. Mo jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n bá bàbá wa Pa Samuel Ọ̀ṣúnráyé ṣiṣẹ́ ní NUD Nawarudeen ní Elékùrọ́, Ìbàdàn. Bàbá jẹ́ ẹni jẹ́jẹ́, wọ́n sì jẹ́ ẹni tí ó jẹ́ olùfọkànsìn sí pẹ̀lú iṣẹ́ tí wọ́n yàn láàyò, ìyẹn ní iṣẹ́ olùkọ́. Bàbá jẹ́ ọ̀gá iléèwé wa tán jẹ́ headmistress nígbà tán transfer mi wá sọ́dọ̀ wọn ní 1982. I felt sad, but I can do nothing, but God has the final say.
Pàdé létí odò tẹsẹ̀ áńgẹ́lì títẹ̀ tó mọ́ dára bí kírísítálì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. Bàbá Samuel Ọ̀ṣúnráyé, ikú tó pa wọ́n, ó jẹ́ ikú tí ó gbomi lójú ẹni. Lóòótọ́ ni ẹ̀mí wọn gùn, wọ́n dàgbà, ṣùgbọ́n kò sí ẹni tó máa fẹ́ kí arúgbó ẹ̀ lọ. How do I describe Pa Samuel Ọ̀ṣúnráyé? Pa Samuel Ọ̀ṣúnráyé is a disciplinarian. You know what I mean? He's a no-nonsense man. If you know him very well, he was a bunch of talent when he was alive. You can't meet Pa Ọ̀ṣúnráyé, you stay with him for 5 minutes, of course, you're going to gain a lot. I gained so many things from Baba late Samuel Ọ̀ṣúnráyé.
And I want to use this opportunity to show my sympathy to the family of Osunrayi for the demise of the icon. An icon is gone, and I don't think we can see somebody like him any longer. R.I.P. Pa Samuel Osunrayi. Goodbye, Daddy.
Grandpa, I miss you. Good night. Good night, Grandpa.
Okay. I was one of Baba's old Baba students. Well, he taught me when I was at Methodist Secondary Modern School, Elekuro. This was way back in 1978. Eh? Well, 77, 78. Wonderful man. When I got the news of his demise, I really felt bad. But of course, forget about it. We all came to this world. We must go at one point or the other. My father, that was his friend, died about 18, 17 years ago. It makes 18 years this year. And we give God all the glory for the life he spent. Immediately I got to know about his death, I called Sunday Osunrayi. Sunday Ekiti, how are you doing? Welcome to the club of those people without fathers, fatherless children. But we thank God, Baba lived a very wonderful life. He was a man that made discipline his top priority. He wanted everybody to always be upright. And he wanted people to live a life that will be worth emulating. And he will ask you, because I can still faintly recollect, he will ask you, "What if you die today? What do you want people to say about you? Live as if death will come today."
Bàbá jẹ́ èèyàn dáadáa. Bàbá máa ń fi gbogbo ìgbà bá mi sọ̀rọ̀ lórí ìgbésí ayé mi àti ìgbésí ayé ọmọ mi àti ìgbésí ayé ìyàwó mi, bí mo ṣe lè máa ní tẹ̀síwájú níbi iṣẹ́ ìránṣẹ́ tí Olúwa gbé fún mi, bí mo ṣe lè tọ́ àwọn ọmọ mi nílé ìwé, bí ó ṣe lè dá fáwọn ọmọ mi lẹ́yìn ọ̀la. Gbogbo ẹni bàbá máa ń bá mi sọ. Gbogbo àti ọmọ mi kan fẹ́ wọ iléèwé gíga, bàbá bá mi sọ pé kí n náwó báyìí wọ́n ṣe máa ń ṣe, báyìí wọ́n ṣe máa ń ṣe o, wípé àsìkò tí mo lè tọ́ ọmọ leléyìí o. In fact, ó dùn mí gan, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé bàbá. Èmi ní ikú àwa máa dùn jù torí pé mo súnmọ́ bàbá 24 hours. Bàbá máa ń wá mi wá, mo jẹ́ ọmọ kékeré tó yìí o. Bàbá yìí sọ pé bóyá ọmọdé ni mí. Tẹ́ni bá nẹ̀sẹ̀ bàbá ní kí wọ́n pè mí, màá lọ sọ́dọ̀ bàbá. Gbogbo birthday tí bàbá máa ń ṣe, every time mo máa present. In fact, ikú bàbá dùn mí gan, ṣùgbọ́n a dúpẹ́, a yin Ọlọ́run lógo fún ìgbésí ayé bàbá. Kí Ọlọ́run kó tẹ́ bàbá wa sí afẹ́fẹ́ rere.
Bàbá tó kù yìí jẹ́ bàbá fún mi, kì í ṣe bàbá ọkọ rárá. Torí pé tí a bá gbọ́ pé orí rọra ń fọ́ ẹ lásán báyìí, ah, gbogbo nǹkan tó bá máa lò sórí yẹn tí a fi lọ níṣẹ́jú yẹn ló máa máa wá. Tó bàbá dáadáa ni bàbá yẹn. Ah, a máa miss bàbá gan, a máa miss wọn gan. Bá a ṣe rọra ń ṣe kùrù kẹ̀kẹ́ tá à ń dáná ṣe, bàbá ti wá, well done, ẹ kú iṣẹ́ o, ṣe o, bàbá ti wá. A dúpẹ́ pé Ọlọ́run tiẹ̀ tó jẹ́ ká tún gbẹ̀yìn wọn, tẹ́ pé ẹlẹ́yìí ẹ̀ kò lọ síwájú ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn. Bàbá dáadáa ni o. Kó lọ kó tún bá tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere. A ó pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa, a ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága wa.
It's a pity that we lost our dad, Papa Osunrayi. He's a wonderful father, very caring, easygoing. But we love Baba, but God loves Baba more. And I pray all his handworks will continue to live. And the Lord will continue to protect his children and grandchildren.
Bàbá jẹ́ bàbá sí wa. Wọn mú wa ní mú wípé bóyá àwa gba ilé lọ́dọ̀ wọn, bí ẹni pé bóyá ọmọ wọn gangan la jẹ́ ni, àtèmi àti baálé mi. So ikú wọn dùn wá púpọ̀ gan torí wọ́n wà caring. Tẹ bá ní àǹkan báyìí ló ṣe yín, wọ́n á máa yọjú, wọ́n á máa béèrè àlàyé ni. Bẹ́ẹ̀ bá ní ẹ ń lọ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ni, wọ́n á máa bi yín pé báwo lẹ ṣe ṣe, báwo ni ṣe tẹ̀síwájú, ṣé gbogbo ẹ̀ ó ń lọ déédéé. So wọ́n á dẹ̀ máa fún yàn nímọ̀ràn ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Wọ́n dẹ̀ wà discipline. So gbogbo àwọn ọmọ gan, wọ́n máa ń fẹ́ kán oníkálukú wọn kán wà discipline. So bàbá good sí wa gan, wọ́n good sí wa gan àti ẹ̀ In fact, a lè mọ̀ rántí wọn nínú ọ̀rọ̀ ní ti ìwé ni, ní ti ìwé, ní ti Yorùbá, kéèyàn jẹ́ ọmọ Yorùbá, kéèyàn múra dáadáa, gbogbo nǹkan tó jẹ́ pé a fi miss bàbá nìyẹn. Ikú wọn ó dùn wá púpọ̀ púpọ̀.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Mrs. Adéẹ̀kọ́ G.
Grandpa jẹ́ èèyàn tó dára gan sí mi ní lọ́pọ̀lọpọ̀. Mo nífẹ̀ẹ́ grandpa gan. Mo mọ́ like máa wà lẹ́gbẹ̀ẹ́ wọn, kájọ máa jókòó ní gbogbo ìgbà. Ó tẹ̀ nígbà tí mo wà lọ́dọ̀ grandpa, tí mò ń gbé lọ́dọ̀ wọn, bí grandpa bá ń jáde, júàjúà, wọ́n á make sure pé àwọn rí mi kán tó jáde. Júàjúà, mo ti fẹ́ máa jáde o. Tọ́ bá even tọ́ bá tún fẹ́ wọlé, wọ́n á ní, tọ́ bá ti wọlé, wọ́n á ní, "À, júàjúà, mo ti dé o." Mo like grandpa lọ́pọ̀lọpọ̀. Time kan gan tí wọ́n sick, grandpa náà máa ná ṣètò gbogbo bára mi ṣe yá, tán bá mi get àwọn nǹkan tí mo lò. Grandpa náà, bí mo bímọ báyìí, grandpa wọ́n forúkọ ránṣẹ́. Grandpa tún ní memory débi pé kò sí ọmọ tí grandpa ò mọ orúkọ ẹ̀. Orúkọ tán fọmọ kọ̀ọ̀kan day one yẹn, òun náà wọ́n á fi bẹ̀rẹ̀ pé lágbájá ń kọ́, tàmọ̀dù ń kọ́. Wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀. Mo tún wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé wọn. Even gan kan tó gbogbo ìgbà December yẹn, mo dúpẹ́ pé grandpa tó fìfẹ́ hàn sí mi. Mo nífẹ̀ẹ́ grandpa gan, mo dẹ̀ dúpẹ́ fún ìgbé ayé wọn wípé Ọlọ́run ò jẹ́ ká dààmú, ká máa gbé wọn kiri. Mo dúpẹ́ fún ìgbé ayé wọn. Màá miss grandpa gan o, màá miss grandpa gan. Torí tí grandpa ń sùn gan báyìí, tí mo bá ti wọlé, tí mo bá ti ní grandpa, wọ́n á dìde ni, wọ́n á kí mi, á jọ sọ̀rọ̀ pọ̀, á jọ máa ṣeré. Màá miss wọn gan gan lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ dúpẹ́, mo ní gbogbo ẹ̀yìn tán fi sílẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ lágbára Ọlọ́run.
Mo rí àtisùn bàbá Ọ̀ṣúnráì, mo kú lọ́wọ́ ọmọ ni, kò fi rédèrèdè ní ayé ẹ̀. Nígbà ayé wọn, wọ́n jẹ́ ẹni tó ń kóyàn mọ́ra. Ó ṣe bẹbẹ fẹ́mi o. Meanwhile, gbọ́ ọmọ mi kan jáde school, bàbá yìí nípa tó kó láti rí i pé ó lọ sí NC Iléṣà. Kò ń fẹ́ kéèyàn mọ rọ̀wọ́ mú. Bàbá ṣe dáadáa. Á fi bíbá ẹ̀ sílẹ̀, á wá sógun pa, á ló tójọ́ mẹ́ta, òun kàn ní kóun rí i ni. In fact, bàbá Ọ̀ṣúnráì, mo bá yin Ọlọ́run lógo. Ó bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ dáadáa, ó parí ẹ̀ dáadáa. Gbogbo nǹkan tó ń wáyé ṣe, Ọlọ́run mú ṣe, ó ṣàṣeyọrí o. Máa sinmi láyà Olùgbàlà. Ìpàdé wa á dùn lọ́jọ́ àjíǹde o.
Really, mo rántí ìgbà tí mo wà ní kékeré tí máa ń wá sí Ìbàdàn wá lo holiday lọ́dọ̀ mummy pẹ̀lú daddy yẹn, daddy tó ṣe olóògbé ní ìjẹta. Daddy is caring, wọn ò ní wàhálà. Really is a busy type tó máa jí lọ bí iṣẹ́ ní àárọ̀, àwa dẹ̀ máa lọ shop, a máa fi close ní ìrọ̀lẹ́, a máa fi close ní ìrọ̀lẹ́, a máa bá daddy ní ilé. Mi ò gbọ́ anything bad against daddy ìgbà tí máa wá sí ọ̀dọ̀ wọn. Wọ́n dẹ̀ ní ìfẹ́ wa. Ah, anytime tó bá ti Àbùsáyọ̀, báwo ni kinní kan. In short, mo tiẹ̀ like àti máa wá sí Ìbàdàn gan nígbà tí mo wà ní kékeré because I enjoy daddy company.
When I heard the news, it was so shocking, unbelievable. I cried profusely because I could not fathom it that it is happening at this particular hour. Because actually, I thought it would be a little longer before God will call him to his bosom. Talking about our dad, is a God-fearing person, he's a loving father, very caring, very supportive. In fact, he's the best father anyone would wish for, because call him at any point in time, any hour of the day, he's always there to advise you. Even if the resources is not there, he's ready to go extra mile to make sure that all his children have the best support. And as much as possible, he has been a role model to all of us, because he will always set a very good example. He will always tell you, "My children, this is how things is supposed to be. This is how you are supposed to run your own. This is how things should be done here and there." So, I'm sure Pa Samuel Osunrayi will be missed by all, by his friends, former colleagues, former students,
By relatives, by we his children, and the entire community at large.
Bàbá Ọ̀ṣúnráyì, bàbá dáadáa ni o. Bàbá tó jẹ́ wípé mi ò tí ì rírú àná tiẹ̀ o. Bàbá dáadáa ni bàbá o, torí kò síbi tó ti rí mi báyìí pẹ̀lú màá ní bàbá ẹ má dọ̀bálẹ̀ fún mi o. Bàbá ní rárá o, lè tí mo sì wá wò wọ́n lè tara wọn ìyá tí ń jáde yàrá bá àmọ́ mẹ́rin ní ó tún ń dọ̀bálẹ̀ báyìí. Àmọ́ ní rárá, kò tó bẹ́ẹ̀, bàbá ẹ dìde o. Bàbá dáadáa ni o, bàbá ọmọ balẹ̀ fẹ́ o. Ilé tó fi sílẹ̀ kò ní dìbàjẹ́ o. Àwọn ọmọ rẹ̀ wọ́n yè mí lọ́wọ́, wọ́n yè léyà wa lọ́wọ́ o. Àní taná mọ sàárè yìí o. Ẹ̀mí gígùn, àlàáfíà ara lẹ́yìn náà fi lò gbà gbogbo yín o. Lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, bí bàbá yìí ṣe bá gbà mú bẹ́ẹ̀ lẹ́yìn náà mọ̀ bá gbà mú tọmọtọmọ. Ibi ò ní bá yín o. Ẹ̀mí jẹ̀kú ìrọ̀lẹ́ ayé yín o. Ọlọ́run bí ọdún ayé yín o. Ọdún yìí, ọdún ẹ̀mí ńlá ni yóò jẹ́ fún yín o. Lórí ayé yín àti ìṣe yín ní orúkọ bàbá àti ní tọmọ àti ní tẹ̀mí mímọ́.
Bàbá wa, bàbá Ọ̀ṣúnráyì, bàbá jẹ́ bàbá tó dáa, tó sì nífẹ̀ẹ́ ọmọdé, tó kó èèyàn mára. So tí bàbá sì jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ń wá ìlọsíwájú fún gbogbo èèyàn pátápátá, including ọmọ ẹ̀ àtàwọn àwa tí àwa náà jẹ́ ọ̀rẹ́ ọmọ ẹ̀.
Sísà yín lọ o.
So ìgbà tí ó débí tí mo gbọ́ gbogbo everything, ó bà mí lọ́kàn jẹ́ pé ah, bàbá yìí náà ó ti fi wá sílẹ̀ báyìí, ó ti kí Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀.
Èmi àti olóyè Ọ̀ṣúnráì tó di olóògbé báyìí, a jọ jẹ́ ọmọ ẹgbẹ́ Bible Reading Fellowship níjọ Kúdẹ̀tì nìbàdàn. Nígbà ayé rẹ̀, a jọ máa ń gbà pàdé, a jọ máa ń ṣèpàdé, tá a jọ máa ń ṣe gbogbo ẹ̀.
Orúkọ mi ni Prince Babájídé Ọ̀ṣúnráì láti ìlú Ìlàfẹ̀ Èkìtì. Okay. Mo wá sí Ìbàdàn láti wá kí àwọn ẹbí wa nípa ti ikú bàbá wa Samuel Ige Ọ̀ṣúnráì. Ó dùn wá pé bàbá ní láti fi wálẹ̀ ní àkókò yìí, but we thank God because his lifestyle and the period he spent with us is something that everybody should emulate and try to pick one or two things from it. Daddy is so nice to all of us as a father, he's kind. Wọ́n kó wa mọ́ra and there's nothing we can say than kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. My major concern in the family is who will take over his position, because kò síbi téèyàn wà tí daddy ò ní wá dé. Àwọn tó wà ní ìgboro Ìbàdàn, irú àwọn tó wà nílé àtàwọn tó wà nídàlẹ̀, daddy will call you to ask for your well-being and how you are faring. But it's a pity that he's leaving at this time when we needed him most. Mo gbàdúrà ní orúkọ Jésù pé ẹbí ò ní tú, àáríre bára wa ṣe, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo nǹkan kó dáa lẹ́yìn òkú wọn. Òkú wọn á san wá síre, á san wá sọ́mọ lórúkọ Jésù.
Your name again. Your name. Your name again.
Orúkọ mi ni Prince Ọ̀ṣúnráì Babájídé Ọ̀ṣúnráì.
Dúpẹ́ lọ́lọ́run fún àkókò díẹ̀ tí mo fi mọ bàbá. Mo mọ bàbá gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùfọkànsìn. Tí n bá ṣàkíyèsí pé ìrí wọn tí mo béèrè, bóyá ara wọn fà ni. Then another thing tí mo mọ̀ pẹ̀lú wọn ni pé wọ́n jẹ́ ẹni tó lawọ́, ẹni tí ó ń ṣojúṣe wọn gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi. Àdúrà mi ni pé àti màmá àtàwọn ọmọ tó fi sílẹ̀, Olúwa yóò dúró tì wọ́n. God bless you.
Wọ́n jẹ́ tíṣà kíláàsì fún mi, wọ́n tún jẹ́ choir master. Wọ́n máa ń kọ́ wa lóríṣiríṣi orin tá a bá wá wáyà, he will discipline us. So kíní yẹn mọ́ mi lára bí àtẹ̀mí náà dàgbà. Àwọn ìgbà kan wà tó jẹ́ pé mo wá miss wọn. Mo ní àwọn orin kan lọ́wọ́ tí mo ní à Tí n bá ti rí daddy o, wọ́n á kọ́ padà fún mi. Dó ìgbà tá a padà ríra, mi lè máa fún ọ ní obligation tó lágbára bẹ́ẹ̀ yẹn. But a tún padà pàdé nìbàdàn. In fact, wọ́n á wá mi wá sí school. Ọmọ mi, ọmọ mi is so caring, loving. Ní Methodist 2001 àbí nǹkan. Bá a ṣe tún padà link nìyẹn. So tí n bá ti rí wọn, wọ́n á tún má ṣe wàhálà o, má ṣe kìíní kan o. So bó ní gbogbo nǹkan. Àti mo tiẹ̀ tún wá ní ministry, ó wá jẹ́ ìgbà tí mo rò pé ah, ní bàbá mi ò ti dàgbà ni. Àwọn orin kan lè bọ́, lè bọ́, lè bọ́, lè bọ́ ti dàpọ̀ sọ́ọ̀dẹ̀ pé mo fẹ́ gba content àwọn orin yẹn. So wọ́n á wá mi, èmi náà ẹ̀kọ̀ọ̀kan lè wá wọn lọ síbi lábọ́ lọ́dọ̀ mọ́mì. So bíi pé àwọn àti ìyá mọ̀mọ́ mi gan tún jọ jẹ́ ọmọ àlàfo, ọmọ béèrè pé ṣé òwúrọ̀ ara lé, so ṣe kinní kan. So bàbá fẹ́ràn wa o. Gbogbo àwọn tó bá jẹ́ bí mẹ́ta tó jọ́ ọmọ ṣà, wọ́n bá rí mi sórí lágbájá, so gbúrò tàmẹ̀dò wọn, so wọ́n ṣáà máa, tí n bá rí wọn, máa feel at home, wọn náà feel at home. Ìgbìmọ̀ ìgbà tí mo kó lọ new site, wọ́n struggle títí pé ọmọ yìí jẹ́ kí n wá mọ bí ọ̀dọ̀ rẹ̀ pọ̀, bíi pé mo ti máa wà too busy ọ̀dọ̀ wọn gan. When last a ríra, Muslim Odinjo òun láti pàdé. My daddy is so good, so caring, so loving. In fact, bí mo ṣe gbọ́ ikú wọn, ó ká mi lára, ó shock mi, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because mo like life wọn. Number one, a good teacher is a good was in his lifetime a good mentor. Wọ́n kọ́ wa ní ohun gbogbo. Àwọn nǹkan tó dẹ̀ fi irú àwọn ká kọrin, ká ṣe gbogbo nǹkan, ká lo ẹ̀bùn wa fún Ọlọ́run yẹn, ọ̀dọ̀ wọn lèmi ti mọ̀. So gbogbo church tí mi náà bá ń ṣiṣẹ́ níbẹ̀ ń sìn, káwọn èèyàn lórin. Even as a pastor, mo máa rántí pé bàbá Ọ̀ṣúnráyè, ìwọ̀nba sófà kínní kan tó kọ́ wa nìkan ni mo mọ̀ mọ́, mi ò develop line yẹn. So if there is any time tí mo rántí, bàbá kọ́ wa ní mi sófà mi sí fa mi fa mi. So we thank God, bàbá dáadáa ni wọ́n. Wọ́n ṣiṣẹ́ ìgbà tí wọ́n tún ṣiṣẹ́ tíṣà ní school aládàáni APE, mo tún wà nínú ẹgbẹ́ mo náà, bàbá mi ló tiẹ̀ tó wá wà níbí báyìí. Wọ́n ṣiṣẹ́ dáadáa, wọ́n he live well. Mo gbàgbọ́ wípé ìsinmi tó tọ́ sí àyànfẹ́ òun lọ́lọ́run máa fún wọn. Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, ẹ̀yìn wọn ò sì ní bàjẹ́.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Pásítọ̀ Mrs. Adéyẹmọ Monísọ́lá ní Adébíyì.
Thank you.
Wọ́n jẹ́ oníwà ìrẹ̀lẹ̀, wọ́n dẹ̀ tẹ̀lé Ọlọ́run, wọ́n lépa ọ̀rọ̀ Ọlọ́run. Kódà gbogbo ìgbà tá a fi wà nílé gan, àwọn ló ń ṣe organist ní St. Peters pẹ̀lú Pa Àìná. Tó gbogbo ìgbà tá a dẹ̀ tún wà níbí church tán wà, wọ́n tún jẹ́ ọ̀kan pàtàkì tí wọ́n máa ń ṣèròyìn wọn níbẹ̀. Kódà ìgbà tí máa dá church sílẹ̀ níbí, ó ní iye oṣù tán wá síbí láti wá máa bá mi tẹ keyboard tán títí títí tán kó tó di pé a lọ dá ìjọ yẹn sílẹ̀ ní ìsàlẹ̀ níbẹ̀ yẹn. Oníwà dáadáa ni wọ́n, pàápàá jùlọ àwọn tún ní secretary wa ní APU Ìbàdàn chapter, ibi tí èmi ti ń ṣe alága.
Ah, ó ká mi láà púpọ̀ jù, ó ká mi láà gan, torí ìgbà wọn ti wà lọ́sípítù, ńgbà màmá ò ti wá ṣọ́ọ̀bù, mo ti ń pè wọ́n, wọ́n wá ní ọ̀dọ̀ bàbá náà wà lọ́sípítù ò pé à. Mo ní bó ló jẹ́, wọ́n ní ara wọn ò tún yá ni. Mo bá ṣàdúrà pé Ọlọ́run fún wọn lálàáfíà o, ẹ̀rẹ́ ó jáde láyọ̀ o. Gbà tí wọ́n wá pè wọ́n, tí wọ́n wá sọ fún mi pé bàbá kú, ah, ó lágbára gangan, torí pé bàbá dáadáa ni bàbá o. Abiyamọ èèyàn sì ni, abiyamọ dáadáa, bàbá gidi ni.
Ọ̀rẹ́ lèmi rẹ̀ o. Nígbà tá a sì jọ ń gbé ní tòsí ara wa ń bì, ọ̀rẹ́ lèmi rẹ̀. Ó sì jẹ́ ẹnìkan tó ṣe é gbẹ́kẹ̀lé, kì í parọ́.
Ìgbà tí mo gbọ́ nípa sísùn tí bàbá sùn nínú Olúwa, nítorí pé Kìrìsìtẹ́nì tòótọ́ ni wọ́n, Kìrìsìtẹ́nì á máa sùn nínú Olúwa, Kìrìsìtẹ́nì kì í kú. Ó ká mi lára púpọ̀ púpọ̀ púpọ̀, nítorí pé mo mọ ọ̀rọ̀ tí èmi àti wọn sọ last.
Ìmọ̀ràn tán fún mi. So tọ́rọ̀ bá débẹ̀, màá sọ nǹkan tán fún mi last. Well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá, nítorí pé látìgbà tí bàbá tiwa ti kú náà ni wọ́n ti take up leadership responsibility, yẹn ni pé ipò adarí, tí wọ́n sì ń kó wa mọ́ra. Àìmọye ìgbà ló yẹ kí wọ́n máa pè wá, tá a bá tètè pè wọ́n wá ní a pé àwọn látọjọ́ yìí, kí ló dé? So àwọn èrèdí tó fi jẹ́ pé ilé wọn la ti ń ṣèpàdé pàdé gbogbo Ọ̀ṣúnráyí family. So wọ́n kó wa mọ́ra púpọ̀ púpọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo kọ nínú àkọọ́lẹ̀ wípé ìgbé ayé adarí àti ìkónimọ́ra wọn ó jẹ́ ìpèníjà fún gbogbo àwa tó kù.
Ọ̀dọ̀ wọn ni mo gbé nìbàdàn. Ìwọ̀nba ẹ̀kọ́ àti ìmọ̀ tí mo mọ̀ lẹ́nu, àwọn ló jẹ́ kí n ní. Mo dẹ̀ ń fi ìyìn àti ọlá àti ògo fún wọn fún pé wọ́n fún mi ní ẹ̀kọ́ tí ó dára.
He's a good man. Like I've said before, he's a good man. He loves when someone is around him, playing with him. He loves his family members, even not his family members. He likes to associate himself with other people so that life can be easy for them.
Mo jẹ́ ọmọ bíbí bàbá James Dada Ọ̀ṣúnráyí, tí ó jẹ́ ẹ̀gbọ́n bàbá Samuel Ige, tí ó ṣe olóògbé ní 1998, tí í ṣe 20 ọdún sẹ́yìn. Àtìgbà yìí ni bàbá Samuel Ige Ọ̀ṣúnráyí tó ti ń ṣe bí bàbá fún èmi àti àwọn àbúrò mi àti àwọn ẹ̀gbọ́n wa.
Mi ò lè sọ pé ìyàwó wọn ni mí. Mo jẹ́ ọmọ sí wọn torí bàbá ìgbà tán ti fẹ́ mi délé wọn, àwọn gan ló wá ṣe bàbá ọkọ fún mi nígbà tí mo ṣe ìgbéyàwó àti màmá wọn àti màmá. Ìgbà tí mo ti délé wọn, wọn ò mú mi gẹ́gẹ́ bí ìyàwó rí. Tí bàbá ti wá sọ́dọ̀ mi ní kọ̀lé, bàbá sọ pé Kẹ́hìndé ń bá ti ní sa, bàbá ní owó mọ́tò Ìbàdàn lónìí, bá sọ pé bàbá yọ owó, wọn á ní kí n mú owó yẹn lápò wọn, kí n mú sílẹ̀. Bàbá wa kọ́ méjèèjì sókè báyìí, wọn á ní gbogbo owó tó bá ti wà lápò wọn á ní kí n kó, wọn á lówó tiẹ̀ nìyẹn. So bí bàbá ti dá sí mi jù, bàbá mi ni wọ́n. Mo dẹ̀ gbàdúrà kọ́ Ọlọ́run kó fẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
My late dad, Pa Osunrayi Samuel, is a loving father. He's a father of many people. He loves to carry all the families along. And we always want them to share from his experience. From his experience, he tell you so that you'll be able to learn from his past encounter, so that you'll be able to know to correct what you are facing presently. In fact, it was very, very painful. I've been expecting that he can come at any time. I'm always saying that, anytime this man dies, how is it going to be? How am I going to feel? How am I going to carry on on my own life? But it was a painful experience when I heard the news, or when I saw him lie down without any help. From experience, I said I always want somebody to learn from him. One of the jokes he normally tell us that time was that we tell you that we want to marry you, don't marry just any woman. Marry somebody that is beautiful. You marry somebody that is presentable. So don't look for any unnecessary, maybe somebody that have too much breast or too much bottom. Go for somebody that is moderate in everything.
Mo mọ bàbá Ọ̀ṣúnráyì as far back as 1975, nígbà tí èmi join choir ní St. David's Church Cathedral. Nígbà tí mo gbọ́ nípa ìpapòdà bàbá Ọ̀ṣúnráyì, kíní yẹn dùn mí gidigidi, nítorí wípé bàbá jẹ́ ẹnìkan tó kó èèyàn mọ́ra, wọ́n dẹ̀ jẹ́ ẹnìkan tó wà discipline, tó discipline. He was a disciplinarian person. So àwọn ènìyàn wọ́n kó èèyàn mọ́ra dáadáa. Wọn ò ti torí pé bóyá wọ́n ń wà disciplinarian yẹn kí wọ́n tún lé àwọn ènìyàn. Àwọn èèyàn míì máa ń sá. Tí wọ́n bá discipline èèyàn, wọ́n á tún fọwọ́, wọ́n á tún fàyàn mọ́ra ní gbogbo àsìkò yẹn. Torí ẹ̀ ló jẹ́ ká wá báyìí ká súnmọ́ wọn dáadáa.
Grandpa.
He's a nice man, even though he does not talk much. He's a great teacher.
He's a disciplinarian. He teaches good morals.
He was a teacher and he was a disciplinarian. I would miss his occasional visits and his words of advice.
My name is Oshurayi Oluwapelumi. Grandpa was a very active man. He was a historian and he told us stories about his youthful age and stories about the family. And yeah, he was a very great teacher too. Okay, when I first heard about his death, I was in disbelief at first. My mother told me, and I was like, it's a lie. I even had to ask her which grandma was that, which grandpa was that, and then she was surprised. I was shocked, and I didn't know what to think at first because I wasn't expecting it at all. It came as a surprise to me, a very big surprise.
Grandpa was an alto singer in the choir. He was an organist. He was a geographer. He was a photographer also, and he was a disciplinarian. I will miss him for his music. I will miss him for the music training he gave when he was around, and also he got me notes. He got me musical notes, and Grandpa will be missed. I will miss Grandpa for the musical trainings he gave when he was around, and also because he gave me some musical notes. He gave me some musical notes, and he taught me basic keys like do, re, mi, fa, sol, la, ti, do.
My father is a disciplinarian man. He taught us very well. He taught us very well. He gave us good education. He inculcates good moral beings into us. And we are very, very glad and happy to be walking in his ways. He's a very simple man, but very principled. He taught us well, give us good education, and he shows us the path that we must take in life. His demise was a very rude shock to me because I was just like 5 minutes late to meet him on his deathbed before I reached him, because I was hurrying up to go and see him on the sick bed while I was called that he has passed on to glory. But I summon courage in the Lord that he lived a life well spent and is resting in the bosom.
Pa Osunrayi is like a father to me. I will miss him a lot because he's very caring. His fatherly advice, I will miss it. Daddy used to call me Olori, laughing.
Grandpa used to buy biscuits for me and used to play with me. Grandpa is very kind and lovely. I will miss Grandpa very much. Grandpa, good night.
I can describe a late Pa Samuel Ige Osunrayi as a born teacher, a custodian of history, a storyteller, a lover of nature, because during his lifetime, he's into photography, and he's a man with a this is a disciplined man, a man with a principle, and a man that loves everybody around him. Well, I'm going to miss my late dad. I'm going to miss his fatherly advice. I'm going to miss his yeah, sorry. The death of my late dad was like a rude shock to me, very painful, a direct slap to my face, and a colossal loss to Osunrayi family at large, because we never thought it could be so early at this time of the day.
Yeah, mo ti ń rò.
I'm going to miss him a lot. I'm going to miss his fatherly role, his fatherly advice. As I've said earlier, that my dad was a custodian of history. The shoe he left on ground, nobody, no one in Osunrayi can ever enter into that shoe. Iwájú tí wọ́n dojúkọ kó máa dára lọ, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́. Thanks a lot, Daddy, for your caring, for your attitude. We miss you a lot, Daddy. Good night.
You grow, I grow up, you grow down.
Lately, I heard about the demise of one Mr. S.I. Osunrayi, and that retired in this noble school few years ago. When I went through the logbook and I tried to find out from few teachers who knew the man, I was able to know that the man was very quiet and generous.
Orúkọ mi ni Ọpẹ́yẹmí Ọ̀ṣúnráyè. I'm the last born of the house for Mr. Samuel Ọ̀ṣúnráyè. Ìgbà tí mo gbọ́ ikú pa daddy mi, ó so painful, ó dùn mí gan, like I don't know what to say, but I just know it's just the time of God. Nǹkan tó tiẹ̀ dùn mí jù that I did not see his granddaughter Tiwatope Ọ̀ṣúnráyè. So painful. About my dad. My dad is a loving dad, so he's so caring, and I know he's a child of God anyway, because even he was a choir in his life. But all glory be to that Lord. Because when we're still in Nigeria, when we wake up, so we say, "Okay, let's do a fellowship." He will pray for us and give us some advice that usually give it to me anytime I call him. That I will miss him again, and I will miss him again. That I won't see him again. May his soul rest in perfect peace.
Mo ti sọ ṣáájú, nígbà yẹn náà, àwa méjì ló wà ní ọ̀dọ̀ wọn, ẹnìkan Ayọ̀ Délé, ẹnìkejì Ayọ̀délé. Wọ́n á rò pé báwo ni ká ṣe máa pe ẹnìkíní, ẹnìkejì? Wọ́n wá ní èmi o, Ayọ̀ àgbà, lẹ́yìn ẹnìkejì Ayọ̀ kékeré.
Ẹ jọ̀ọ́ sà, jáde láyọ̀ kékeré wà ní.
Ayọ̀ kékeré ó wà níbí.
Signify.
Ó ní òun ló wọlé bọ̀ yìí. Ẹ yẹ pé àṣemọ́ra adára wa mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ yọjú ká wò yín o.
Ó ń bọ̀, ó ń bọ̀.
You are welcome, sir.
Yes.
Okay.
Àwọn kékeré gbà yẹn lé.
All right. Oya, go on.
Yes. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ti sọ wípé nígbà tí mo wà ní Ìbàdàn níbí, ilé ni mo wà o. Ilé ni. Torí àwọn ni bàbá mi. Torí ẹni tó bá lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, tó lọ ilé modern school, ilé ọ̀dọ̀ wọn, bàbá rẹ̀ ní o. Mo dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run fún òye.
What do we call this? What is call this gathering now?
Yeah.
Whatever the time
This gathering.
Ǹjẹ́ primary three kan tó
Yes o.
Primary five.
Five.
Bẹ́ẹ̀.
Daddy kàdédé mọ Sam ọmọ yìí.
Ọmọ gbà ó.
Kó máa lọ sí school.
Kó máa lọ sí school lọ́dọ̀ ẹ̀.
Ìyẹn Pa James Ọ̀ṣúnráyè.
Ìyẹn Pa James Ọ̀ṣúnráyè.
Tó jẹ́ ẹ̀gbọ́n olóògbé.
Tó jẹ́ ẹ̀gbọ́n olóògbé.
Olóògbé Samuel Ige.
Ó kọ̀ pé wọ́n fa àwọn wọn lọ́bẹ̀.
Ẹ ó ní kó máa lọ sí school lọ́dọ̀ ẹ̀. Bàbá ọ̀dẹ̀sọ méjì. Ó yá, di ẹrù ẹ, jẹ́ ká lọ.
Wow.
A dẹ̀ wá sí Ìbàdàn. Nígbà tí mo dé Ìbàdàn.
What do you call this gathering? Ẹ fún ní orúkọ.
Ṣé kí n máa gbọ́? Nígbà tí mo dẹ̀ dé Ìbàdàn, mo rí pélé náà ni mo dé sí. Fún àkọ́kọ́, mo kọ́kọ́ wo bí wọ́n ṣe kọ́kọ́ mú wa pẹ̀lú ọmọ wọn tí mo bá ń Ìbàdàn. Ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, oṣù kan, oṣù méjì, mẹ́ta, mo rí pé wọn ò yà kankan sọ́tọ̀ nínú àwọn ọmọ. Wọ́n mú wa bákan náà. Wọ́n bá máa raṣọ, aṣọ kan náà ni wọ́n máa rà fún wa. Lóòótọ́ o, size yàtọ̀ síra wọn. Táṣọ yẹn ò bá ti kárí, wọn ò ní sọ fún wa pé wọ́n ti raṣọ. Ìgbà tó bá tó kárí lọ́ tó máa gbé jáde pé aṣọ oníkálukú lélẹ̀. Ayọ̀ gba tiẹ̀, Dọ̀dà Abíọ́dún gba tiẹ̀, àǹtí kan wà bẹ́ẹ̀ wọ́n pè ní Comfort. Babalọlá láti Àkúrẹ́ náà gbà yẹn ló sà ẹ̀ Ó gbọ́dọ̀ wọn dáadáa lẹ́yìn pẹ̀lú Grace lẹ́kọ̀ọ́, òun náà wà níbí.
Wọ́n gbé bí náà.
Nígbà yẹn wọn ò mọ ọmọ ẹnìkan kan yàtọ̀.
Ẹjọ́ wa wá tó mélòó sọ́dọ̀ yín o, màmá?
Ah.
Kò ṣeé sọ. Ẹ̀yà Ẹnìkan tún wá.
Gẹ́gẹ́ bí òwe Yorùbá.
Tó tún gbọ́ ọmọ wá tó jà ní
Láti ọ̀dọ̀ ti yín.
Ó tún wá láti ilé ọkọ ẹ̀ tó jà wá látàkùrẹ́. Ìgbà tó dọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tí ò rí bẹ́ẹ̀ dúró, ó bọ̀ sábọ̀, gbogbo adájọ́ wà ní.
So wọ́n jẹ́ ẹni tó ṣe kíni tó kóni mọ́ra. Wọn ò dẹ̀ ya ẹnìkan sọ́tọ̀ wípé ìwọ láti Apollo, ìwọ ti Paul, bákan náà ni wọ́n ṣe mú wa. Ẹ lára nǹkan tí mo sọ ni pé tá a bá ti lọ, nígbà mo ti wọlé wípé kò sí wípé wọ́n ya ẹnìkan sọ́tọ̀ pé wọ́n ti inú mi náà yàtọ̀ pé ilé náà ni mo wà. Mo ṣe kíní kan lọ́jọ́ kan, wọ́n bá mi wí n'Ìbàdàn, mo wá padà sílé.
Lákùrẹ́.
Sí Àkúrẹ́. Wọ́n sọ fún òbí mi pé Wọ́n bá mi wí, wọ́n nà mí gán. Bàbá ní ẹ yẹn James Ọ̀ṣunráyì ní ẹ wọ́n nà ẹ́, ó ní ẹ tí o bá jẹ́ ọmọ tí ó dára ń gbà yẹn, o ò ní ṣe nǹkan tó fi jẹ́ fi nà ẹ́. Mọ́ bọ̀ o, bàbá tó wọlé yẹn James Ọ̀ṣunráyì, ó tún mú ẹgbàá, ó tún tún mi nà. Bẹ́ẹ̀ ni.
That's wonderful.
Wọ́n tún mi nà níjọ́ yẹn. Àtọ́jọ́ yẹn mi ìpadà sílé wa sọ fún ọ
Wọ́n nà mí.
Torí pé ọmọ tó bá ti máa gbẹ́kọ̀ọ́ ẹ́, ó gbọ́dọ̀ fetí sí ẹ̀kọ́ àti ìlànà kan tí wọ́n bá fún un.
nǹkan tó bá ń báyọ̀
Èyí sọ fún wa wípé bàbá tèmi àti Olóògbé Samuel Ige
Àbúrò. Yàtọ̀ díẹ̀.
Ni wọ́n rí. Pẹ̀lú bàbá ní wọ́n bọ́ ọmọ wí. Wọn ò lè sọ pé torí pé lè ti jẹ́ ọmọ tèmi, wọ́n mú wa bákan náà títí dìgbà tí wọ́n dẹ̀ fi jẹ́ ìgbòho ìgbàlẹ̀, wọ́n dúró lórí ìfẹ́ yẹn. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ, mo dúpẹ́ fún ìgbé ayé ẹnì kọ̀ọ̀kan wọn torí ẹ̀kọ́ tí ó pọ̀ ni mo rí kọ́. Ẹ sọ pé ká fani mọ́ra, ká mú ẹni tó bá wà ní ọ̀dọ̀ gẹ́gẹ́ bí ọmọ mi, kò sọ wípé mo yà ẹ́ sọ́tọ̀. Tó bàbá máa sọ fún wọn wípé tí mi ì bá sí nílé, ṣé ò ní lè bá wọn wí ni?
Wọ́n á sọ fún mọ́mì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n á máa sọ fún wọn pé ṣé tí mi ì bá sí nílé, ká sọ pé mo lọ fún travel ọ̀sẹ̀ kan sí méjì àbí oṣù kan, ṣé wàá wá fi wọ́n sílẹ̀, wọ́n á wá rà, wọ́n á Tàdé kí n tó dé àtàgbé dájú ò sí nílé. Àwọn náà wá wò pé à tí n bá ní kí ẹ máa fọwọ́ ra orí ọmọdé yìí, mò ń bà láyé jẹ́ nìyẹn. Á kẹ̀ á Tàdé, wọ́n á bá ẹ wí níwọ̀nba náà ni o, tí bàbá tó ń bá wa wí gan, wọ́n tó máa bá wa bẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ mọ́mì? Wọ́n á tó bá wa bẹ̀bẹ̀. Ṣùgbọ́n kò sí wọ́n ṣe lè ṣe. Ẹni ọmọ tí wọ́n ní ọmọ tí wọ́n bá kọ ìbáwí, wọ́n ló fẹ́ parun ní òjijì nìyẹn. Mo dúpẹ́ lè Ọlọ́run wípé ìgbé ayé wípé ká wà fẹ́ẹ̀. Mo rí kọ́ lọ́dọ̀ wọn náà. Nígbà yẹn lọ́jọ́ náà lọ́hùn, tí wọ́n bá ti ń ju ẹgba sí mi ní abẹ́ bẹ́ẹ̀dì, màmá kẹ́tò ẹjọ́ ẹjọ́ ìjàpọ̀ ọmọdé náà ẹ̀hẹ́n. Síbẹ̀ náà àwa náà ń kẹ́kọ̀ọ́ díẹ̀díẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn. Màmá tó sì tún kù sílẹ̀ fún wa náà, Ọlọ́run á dẹ̀ ní wọn sí o.
Àmín, àmín.
Wọn ò ní bọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín o.
Mo gbàdúrà fún wọn fún pé gbogbo eré ọmọ wọn á tójú wọn.
Àmín, àmín.
Ọ̀dẹ̀ ní jẹ́ nínú àìsàn.
Àmín o.
Ṣé mo pé gbogbo ìwọ̀n báyìí nígbà yẹn ẹ máa rò pé ṣé àwọn ọmọ wọ̀nyí náà bóò ni ẹ́
Ọ̀rọ̀ bọ́ọ̀lù bọ́ọ̀ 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 bọ́ọ̀.
Bọ́ọ̀lù abẹ́gi kaṣíà.
Ah, tó bá ti sọ̀rọ̀ pé ká gbá bọ́ọ̀lù, mo sọ lẹ́ẹ̀kan wípé tí bàbá bá ń bọ̀, tí èèyàn 10 bá ń rìn bọ̀, tó bá ń rìn bọ̀, mo máa ń mọ ìtọ̀sẹ̀ tiwọn torí pé wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n fẹ́ kí ọmọ wọn kó ṣe kíni, kó kàwé. Ní Alálùbọ́sà, igi kan wà mẹ́ta ń pè ní igi gbẹrẹfútù, ibẹ̀ la ti máa ń gbá bọ́ọ̀lù. Tá a bá ti ń gbá bọ́ọ̀lù yẹn, gbogbo ojú táwọn ẹgbẹ́ gbogbo tójú tìyẹ́ làgbàdo fi ń rí náà, òun la máa fi ń wọ̀nà. Gbogbo ọ̀nà tó wọ ilé ibi tá à ń gbé la ní ojú sí pé bóyá dádì ń bọ̀, torí kò ní í gbà kó sọ pé òun gbá bọ́ọ̀lù. Tí wọ́n bá wá ṣèèṣì mú ẹ, wọ́n á pè ẹ́ wọlé, wọ́n á ní má gbọ́ o, máa bọ̀, that language, máa bọ̀, o ti mọ̀ kó dáná jọ yẹn. Àwọn ìbéèrè wọ̀nyí lára máa wá jáde. You are playing ball?
Wow.
Ball? Your geography is there.
Wow.
Your civics is there. Your mathematics is there. Your English is there.
And you are playing ball.
And you are playing ball.
Wow.
At this time of the day. Ẹni àti bá a tọ̀ sára o. Ọjà wà ń bẹ̀ ní church tó jẹ́ kó bá mọ́mì lọ. Kó bá wọn dúró síbẹ̀. Kó dúró síbẹ̀. Wá bọ́ọ̀lù. Bọ́ọ̀lù. Ayọ̀. Bọ́ọ̀lù.
Continuously.
Bẹ́ẹ̀ni. Ball. You know, and another says, all work, all without play, make a Jack a dull boy. You know, one time or the other, we have to free ourselves and relax and play with our peer groups. But bàbá máa sọ fún ẹ pé bọ́ọ̀lù ní gbogbo nǹkan tó wà, bọ́ọ̀lù lórí ẹ̀. Ọjà wà bẹ́ẹ̀, wà wọn dúró síbẹ̀ really short period tó àbá mọ́mí dúró sọ́jà síbi ọjà wọn yẹn, ó dúró síbẹ̀. Instead of you to be reading your books, geography is there, mathematics is there, Wọ́n á bẹ̀ sí ká àwọn tó ń jọ pé ṣé gbogbo ẹ̀ ló ti kà tán tó dẹ̀ ti yé as a born teacher. So nígbà yẹn, and wọ́n ra ìwé fún wa, verbal aptitude. Nígbà yẹn kò sẹ́ni tí ò ní English and maths ẹ̀ during that time. Mo sọ pé mo dúpẹ́ fún ìgbà yẹn wọn torí pé wọ́n sọ pé wọ́n separate ẹnìkan fẹ́ nìkan, no. Ẹ̀mí ìkónimọ́ra yẹn, ah no, kò sí nǹkan tó jẹ́ ọ̀lọ́dọ̀ tiẹ̀, ọmọ mi ni wọ́n, that is it.
Níbo lò ń lọ lẹ́yìn ayé?
Ǹjẹ́ bó bá máa bẹ̀ kó wí fún mi? Toráyé ń lọ àtìfẹ́kùfẹ́ ayé. Ọjọ́ orí ènìyàn ń lọ díẹ̀díẹ̀. Ìlú kan tún wà tó jẹ́ ayé lọ o. Ó mú mi débẹ̀ yé Ọlọ́run ògo.
Ìwọ ọ̀rẹ́, kọjọ́ tó kọjá o, ó jẹ́ ronú rẹ̀ wò kó múṣẹ́ rẹ̀ ṣe. Ọ̀rẹ́ mi, kọjọ́ tó kọjá o, ó jẹ́ ronú rẹ̀ wò kó múṣẹ́ rẹ̀ ṣe. Torí àsìkò ń lọ díẹ̀díẹ̀ o. Ọjọ́ alẹ́ rẹ̀ ló bá rántí. Torí pé ìlú kan tún wà tí a ó padà lọ, ló jẹ́ ń pé kó báyé ṣeré. Ọ̀rẹ́ mi, níbo lò ń lọ lẹ́yìn ayé sẹ́?
Ǹjẹ́ bó bá máa bẹ̀ kó wí fún mi? Toráyé ń lọ àtìfẹ́kùfẹ́ ayé. Ọjọ́ orí ènìyàn ń lọ díẹ̀díẹ̀. Ìlú kan tún wà tó jáyé lọ o. Tó mú mi débẹ̀ yé Ọlọ́run ògo.
Kí ló ṣe tí àbàtà ta kété, àbàtà ta kété bí ẹni kò bódò tán? Kí ló ṣe tí àbàtà ta kété o, àbàtà ta kété bí ẹni kò bódò tán? Èdùmàrè dá ọ sórílẹ̀ alàyè, wọ́n ní o wá sì fẹ́ Ọlọ́run, òun rojú kókó. À ìlú kan tún wà tí o ó padà sí o, ló jẹ́ ń pè kó gbáyé ṣeré. Ọ̀rẹ́ mi, níbo lò ń lọ lẹ́yìn ayé sẹ́?
Ǹjẹ́ bó bá máa bẹ̀ kó wí fún mi? Toráyé ń lọ àtìfẹ́kùfẹ́ ayé. Ọjọ́ orí ènìyàn ń lọ díẹ̀díẹ̀. Ìlú kan tún wà tó jáyé lọ o. Tó mú mi débẹ̀ yé Ọlọ́run ògo.
Kí ló ṣe tí àbàtà ta kété, àbàtà ta kété bí ẹni kò bódò tán? Kí ló ṣe tí àbàtà ta kété o, àbàtà ta kété bí ẹni kò bódò tán? Èdùmàrè dá ọ sórílẹ̀ alàyè, wọ́n ní o wá ṣèfẹ́ Ọlọ́run, òun rojú kókó. À ìlú kan tún wà tí a ó padà sí o, ló jẹ́ ń pè kó gbáyé ṣeré. Ọ̀rẹ́ mi, níbo lò ń lọ lẹ́yìn ayé sẹ̀?
Ǹjẹ́ bó bá máa bẹ̀ kó wí fún mi? Toráyé ń lọ àtìfẹ́kùfẹ́ ayé. Ọjọ́ orí ènìyàn ń lọ díẹ̀díẹ̀. Ìlú kan tún wà tó jáyé lọ o. Tó mú mi débẹ̀ yé Ọlọ́run ògo.
Gbogbo àsìkò tí o gbé láyé, bọ́jọ́ bá ti pé o wá dàbí àlá. Gbogbo ìgbà tí o gbé láyé o, bọ́jọ́ bá ti pé o wá dàbí àlá. Àsìkò bẹ́ńtẹ́ lóní lókè erùpẹ̀ o. Ọjọ́ ẹlẹ́san ló bá rántí, torí pé bùgbé kan tún wà tí a ó padà sí o. Bọ́jọ́ bá kọjá ni mo sọ. Ọ̀rẹ́ mi, níbo lò ń lọ lẹ́yìn ayé sẹ́?
Ǹjẹ́ bó bá máa bẹ̀ kó wí fún mi? Toráyé ń lọ àtìfẹ́kùfẹ́ ayé. Ọjọ́ orí ènìyàn ń lọ díẹ̀díẹ̀. Ìlú kan tún wà tó jáyé lọ o. Tó mú mi débẹ̀ yé Ọlọ́run ògo.
Ìwọ ọ̀rẹ́, kọjọ́ tó kọjá, ó jẹ́ ronú rẹ̀ wò kó múṣẹ́ rẹ̀ ṣe.
Kọjá o, ronú rẹ̀ wò kó múṣẹ́ rẹ̀ ṣe, torí àsìkò ń lọ díẹ̀díẹ̀ o. Ọjọ́ alẹ́ rẹ̀ ló bá rántí, torí pé ìlú kan tó wà tí a ó padà sí o, tó jẹ́ ń pòkó gbáyé o ṣeré. Ọ̀rẹ́ mi, níbo lò ń lọ lẹ́yìn ayé sẹ́?
Ǹjẹ́ bó bá mọ bẹ̀ kó wí fún mi, toráyé ń lọ àtìfẹ́kùfẹ́ ayé. Ọjọ́ orí ènìyàn ń lọ díẹ̀díẹ̀ o. Ìlú kan tún wà tó já ayé lọ o, tó mú mi débẹ̀ lé Ọlọ́run ògo.
Ibùgbé ẹlẹ́wà kan ń bẹ tó jẹ́ mímọ́, ilé tí wọn kì í gbé sunkún. Ìlú tí ẹlẹ́ṣẹ̀ kan ò lè dé láéláé, ilé tí ò ní àfijọ. Bọ́jọ́ bá pé ibi ẹni mímọ́ ń darí lọ. Ilẹ̀ ìlérí, ibi tó Lódùmarè ń gbé, ẹni fẹ́ débẹ̀ ò pìwàdà.
When my way groweth drear, precious Lord, linger near. When my life is almost gone, hear my cry, hear my call, hold my hand lest I fall. Take my hand, precious Lord, lead me on. Precious Lord, take my hand, lead me on, let me stand. I am tired, I am weak, I am worn. Through the storm, through the night, lead me on to the light. Take my hand, precious Lord, lead me home. When my work is all done and my race here is run, let me see by the light thou hast shown that fair city so bright where the Lamb is the light. Take my hand, precious Lord, lead me on. Precious Lord, take my hand, lead me on, let me stand. I am tired, I'm weak, I am worn. Through the storm, through the night, lead me on to the light. Take my hand, precious Lord, lead me home. This world is not my home, I'm just a passing through. My treasures are laid up somewhere beyond the blue. The angels beckon me from heaven's open door, and I can't feel at home in this world anymore. Oh Lord, you know I have no friend like you. If heaven's not my home, then Lord, what will I do? The angels beckon me from heaven's open door, and I can't feel at home in this world anymore. I have a loving mother just over in glory land, and I don't expect to stop until I shake her hand. She's waiting now for me in heaven's open door, and I can't feel at home in this world anymore. Oh Lord, you know I have no friend like you. If heaven's not my home, then Lord, what will I do? The angels beckon me from heaven's open door, and I can't feel At home in this world anymore. Just over in glory land we'll live eternally. The saints on every hand are shouting victory. Their songs of sweetest praise drip back from heaven's shore, and I can't feel at home in this world anymore. Oh Lord, you know I have no friend like you. If heaven's not my home, then Lord, what will I do? The angels beckon me from heaven's open door, and I can't feel at home in this world anymore.
Ohun tó bá dára kó rà fọ́mọ rẹ̀. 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 Tó bá lógún ẹrú kó yá wọ̀fà mẹ́fà. Tó bá lógún ẹrú kó yá wọ̀fà 30. Ìjọ tó bá kú o, ọmọ làdélé. Bàbá lókè jẹ́ kọ́mọ rẹ̀ wọlé dé ẹ. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Aṣọ tó bá dára máa rà fọ́mọ mi. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Ẹ̀wù tó bá dára máa rà fọ́mọ mi. Tí n bá lógún ẹrú kí n yá wọ̀fà mẹ́fà. Tí n bá lógún ẹrú sẹ́ kí n yá wọ̀fà 30. Ìjọ tí n bá kú ọmọ làdélé. Bàbá lókè jẹ́ kọ́mọ mi wọlé dé mi. Nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ.